Bàbá o.
Ìwà lẹ́wà.
Ah, bàbá o.
Ìwà lẹ́wà ọmọ tó dáa.
Èmi nìyẹn o. Ah, òun lẹ́ ń làágùn bọ̀ṣọ̀ yìí. Ah, iṣẹ́ lẹ ṣe o.
Rọrùn.
Bàbá, iṣẹ́ lẹ ṣe.
Mò ń bọ̀ àsábílẹ́sọ̀ tó ń bọ̀. Tí bá ti ń bọ̀ mọ́ bọ́ mú kan bọ̀. Ṣùgbọ́n ká má parọ́, mo gbádùn rẹ.
Ẹ ṣeun bàbá, ẹ ṣeun, mo dúpẹ́. Ṣẹ́rẹ́ rẹ̀ yìí lánìyàn yẹn, ó kàn fẹ́ mi sábúlé, kò mèrè ń ṣe, kò mọ tójú òbí ń ṣe.
Àmọ́ sáà tó sàgbádùn èmi.
Bàbá, Ẹ ṣàìgbádùn yín kan, bẹ́ẹ̀ sì ń tẹ̀kọ̀lẹ̀ ni mò ń gbádùn yín bàbá, òun lẹ́ ń làágùn yọ̀bọ̀ yìí. Kí pàdé, kí ṣẹlẹ̀.
Wá gbọ́ o, Wá gbọ́ o. Àwọn mọ̀sínú mọ̀síkùn ló já fi ṣe o.
Bàbá tẹ́lẹ̀ ńkọ́? Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ jẹ́ n tètè máa lọlé. Bàbá ìyá sì máa wojú ọjọ́ pé yẹn ti délé.
Ó dáa, ó dáa o.
Lórí yín náà bàbá, ẹ ṣeun o.
Obìnrin mèrè ṣe o. Kí ló dé? Tọ́lọ̀ bá ti fowó sọ̀rọ̀ ẹ̀dá. Gbogbo yòókù kékeré ni. Mo rọ̀ wọ́n lánàá. Mo ti sáré dójú Ọbàtálá ẹ̀ lónìí. Ah! Ayé ọlọ́ba mò ń jẹ o. Wọ́n jayé kú ni o. Ẹ̀mí ń jayé lóko bí àwọn ìjòyè ní. Mò ń jayé lóko bí àwọn ìjòyè ní.
Ah, ó mà ga o. Ah, ah. Ah, Àjàlá báyàwó mi sùn torí pé ó lówó jù mí lọ. Ó ti pẹ́ tí ayálára tí máa ń wo níwájú ó fèyí ṣàṣemọ́. Tó bá tún ilé ayé wa rẹ wá ní ó mọ̀ pé gbogbo ejò kọ́ ni jíjẹ. Ṣé wọ́n á lọ fọ̀rọ̀ yìí tó bá rẹ̀ létí ni? Rárá. Àbí ń lọ fọ̀bẹ gún lórí burúkú rẹ pamọ́ ẹ́ lálẹ́ òní yìí ni? Ah, ògún onírè o. Kí wọ́n á ní ṣe fún un? Ah, àbí ìfẹ́ kan lé ọmọbìnrin mi ní mọ́gùn ni? Ń polòkó wá jà ni. Ń sì polóko kó wá mọ̀. Ó dàbí pé ìyún náà fẹ́ dà. Ah, n tí ṣe náà nù. N tí ṣe náà nù.
Baálé mi, kí lẹ wá ń rò tó tó bá ń?
N kúrò kankan aya mi.
Ẹ mọ̀ jó oúnjẹ, oúnjẹ mo gbé síwájú yín látàárọ̀ tẹ́ ẹ̀ jẹ. Abẹ́ẹ̀rí ni iyán funfun lẹ́lẹ́ tó fẹ́lẹ́ bí etí baálé mi. Abẹ́ ìwojú ọbẹ̀ òun ni baálé mi. Ẹ wojú ọbẹ̀, ẹ wò ó. Ẹ̀fọ́ rírò àtẹran ọ̀yà tó kí bóbó má ló wà ń bẹ̀ baálé mi. À, ó ga o. Baálé mi, ṣé ò sí lára yín?
Kò sí nǹkan kan.
Kí ló ṣẹlẹ̀?
Kò sí.
Ẹ wo, ẹ dákun, ẹ jẹun jèrè. Kẹ́ ẹ wá bọ́ mi, kẹ́ ẹ bọ́ balù, kẹ́ ẹ lọ wẹ̀, kẹ́ ẹ wá bá mi nú ìyẹ̀wù, kẹ́ ẹ wá ṣe ohun tẹ́ ẹ máa ń ṣe baálé mi.
Ọ ṣeun aya mi, ń jẹun, ṣùgbọ́n tojú ìṣẹ́tọ̀ mẹ́nu bà ọ́n, àá sọ̀yún dọ̀la.
Ẹ jọ̀ọ́, ẹ má bá mi sọ̀yún o. Ẹ má fẹ̀tọ́ mi dùn mí o. Kẹ́ ẹ ya dárayá, kẹ́ wá ṣe ohun tẹ́ mọ̀ ń ṣe, kẹ́ ẹ bọ́ balùwẹ̀ kẹ́ ẹ wẹ̀. Baálé mi, ṣé ò rẹ̀ yín?
Kò sí tó ṣe mí.
Ṣé ò máa bá ń ṣe yín?
Sáká lára mi dá.
Àbí?
Ìwálẹ̀wà, ìwálẹ̀wà máa ń fọwọ́ gbé jò.
Ẹ ń ṣe báyìí tẹ́lẹ̀.
Ìwálẹ̀ tí ń pọ̀, ìwálẹ̀ ń pọ̀.
Nǹkan tẹ́ màmá ń jẹ́ màmá yìí.
Àná fílẹ̀ mo ní ṣe.
Baálé mi, ẹ̀wẹ̀ má bá ń sọ. Ẹ bọ́ balùwẹ̀, kẹ́ ẹ lọ bomi ara, kẹ́ ẹ wá bá mi nù yẹ̀wù. Ó dàbí pọ́n sí fẹ́ bá mi máa ṣe yín. Èwo ń gbogbo yẹn? Olórí ibú ọkùnrin.
Ọ pẹ̀mbẹ̀.
Èmi ló fẹ́ fẹ̀tọ́ mi dùn.
Ọ pẹ̀mbẹ̀.
Ọmọ ìwádà báyìí.
Ẹ káàárọ̀ bàbá.
Ẹ káàárọ̀, sálàfíà làjí.
Dáadáa ni o bàbá.
Tí a ti bomi sára tán kálẹ̀ èdè sẹ́ kámákámá lọ síbi tá à ń lọ kó tó di pé òun ó kàtàrí.
Kódà bàbá kan tó pè ní gan àti rodo àti lọ rè
Ká mọ̀ ṣe ká mọ̀ lọ lókù, ká mọ̀ lọ.
Ó dà, mo ti gbọ́, mò ń bọ̀, ẹ̀jẹ̀ ń tilẹ̀kùn.
Ẹ ǹlẹ́ bàbá o.
Ẹ ǹlẹ́ bàbá o, ẹ kú ojúmọ́, ṣe dáadáa la bá yín.
Dáadáa ni àwọn ẹ̀ṣọ́ bá lẹ̀ kọ́ yìí. Yóò ṣe àmọ̀rí yìí.
Kó bàbá sí náà ní baálẹ̀ ní kẹ́ yọjú sáwọn láàlọ́ oko yín báyìí báyìí.
Alẹ̀ láàlà oko mi tí ò sí. Tí mo sì ti múra wékè mọ́ lọ síbi tí mo ti wá. Ó dẹ̀ yín ọmọ ẹ jẹ́ kó lọ rí báyìí láàlà oko. Bàbá tí wàá kó ń bẹ̀ tán ká mọ́ lọ síbi tá à ń lọ.
Bàbá, ìyún ò dá bàbá.
Ìyún ò dá.
Ẹ nìṣẹ́ ẹja máa lọ.
Ẹ bọ́ síwájú, ẹ jẹ́ ká mọ̀ lọ.
Èyí balẹ̀.
Rọra ṣe mí.
Ìṣẹ̀dá mi kọ́ mi ò fẹ́. Àkóbá kò máa yà sílé mi. Ìṣẹ̀dá mi kọ́ mi ò fẹ́. Kí má ṣòro ṣe láyé tí mo wá. Ìṣẹ̀dá mi kọ́ mi ò fẹ́. Kí má bá wọn jìyà ẹ̀ṣẹ̀ tí mi ò mọ̀. Ìṣẹ̀dá mi kọ́ mi ò fẹ́. Olórí mi kọ́ èmi ò fẹ́.
Balẹ̀ ọkọ mi. Mo ṣe ronú sẹ́yìn náà mò ń bọ̀, ṣé kò sí?
Ǹlẹ́ o, káàbọ̀.
Ṣé ò sí? Kí ló ṣẹlẹ̀ balẹ̀? Ó láwọn èèyàn tó pọ̀ lálàá ọkọ mi.
Èmi ni wọ́n ń béèrè béèrè lọ́wọ́ mi pé sí òsì. Kí ènìyàn lú o. Bí ìbá wa ṣe pé mú níkà. Imú níkà kò já gbóòórùn àṣebi. Bá a bá wa mọ̀ fà ṣe bí èèyàn ni ọ́. Ìní mọ̀ọ́mọ̀ fi rú eléyìí jálajàla ìjòyè láàfin mi.
Bẹ́ẹ̀ni bàbá.
Kò yé mi balẹ̀, ẹ ṣàlàyé fún mi.
Ah, Àjàlá.
Bàbá.
Àjàlá.
Bàbá, mò ń dá yín lóhùn.
Àjàlá.
Mò ń dáhùn bàbá.
Wo sùn sùn sùn. Ó sì sọ ìdílé kan sínú ìbànújẹ́.
Ọ̀rọ̀ yóò yé mi.
Ti wo sùn sùn sùn. Ọ̀pọ̀ odidi ẹ̀ sínú oko rẹ̀.
Èèyàn bò ó.
Ah.
Bó kò yé mi. Níta sọ yé mi, èèyàn bò ó.
Lọ́ọ̀rẹ́ gbé ẹran tó pa o.
Ẹran bíi ti bò balẹ̀.
Ọwọ́ sùn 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 sùn. Ọ̀pálẹ̀ ọlálẹ́kún. Ọwọ́ sùn sùn sùn. Ọ̀sọ̀ kò bànújẹ́ sínú ilé onílé. Lọ́ọ̀rẹ́ gbé ẹran tó pa kó tó di pé yóò dẹ̀sùn o.
Èèyàn bò kò yé mi. Ẹ dákun balẹ̀ kò. Ẹ dákun dákun.
Lọ gbé o.
Èèyàn Èèyàn bò.
Lọ gbé ẹran tó pa. Lọ gbé ẹran tó pa.
Èèyàn bò. Èèyàn bíi ti bò. Ọ̀rọ̀ rẹ̀ balẹ̀, ọ̀rọ̀ rẹ̀ ìmọ̀ kankan parẹ́, dákun. Balẹ̀, ìmọ̀ kankan parẹ́, ìmọ̀ kankan parẹ́ ọ̀rẹ́ mi.
Ẹ̀yin ìlú, ó ti fojú hàn fètètè báyìí pé ọ̀fẹ́ tùlù mọ́ mi lórí.
Bẹ́ẹ̀ni.
Kọ́ tó wá wá tùlù mọ́ mi lórí. Kúnlẹ̀.
Balẹ̀, mi ìmọ̀ kankan parẹ́, ìmọ̀ kankan parẹ́ balẹ̀, ìmọ̀ mo dára.
Ẹ̀yin ìlú Ẹ̀yin ìlú mòye, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ọ̀rọ̀ tí ò bá lè yẹ yẹ kẹ́yìn fi tipátipá fà á. Bẹ́ẹ̀ yìí ṣe wà yìí, èmi ò sì dé bèbè ẹ̀wọ̀n báyìí.
Baálẹ̀, ọ̀rọ̀ Àjàlá. Wọ́n ìdílé ká pa níṣẹ́. Bẹ́ẹ̀ni. Ẹ̀yin lẹ sọ nínú nípa ẹni tó bá ti pa yóò ní ká pa. Bẹ́ẹ̀ni. Ọmọdé olówó gbọ́dọ̀ sílẹ̀ wọlé ní ó ní ká pa.
Balẹ̀,
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ fira yín lára balẹ̀, ẹ fira yín lára balẹ̀. Èmi fẹ́ fi dá yín lójú. Gẹ́gẹ́ bí baálẹ̀ tá a wà ní àyín. Ń sin dé bèbè ẹ̀wọ̀n ni.
Dákun.
Kò lè wá tùlù máa ń lórí ní àyín. Èmi ó tẹ̀lé dé bèbè ẹ̀wọ̀n báyìí.
Bẹ́ẹ̀ni bàbá.
Ṣé ẹ fara mọ́?
Balẹ̀, dákun.
Mo wíire àbí ń wíire?
Ẹ dákun.
Ìwọ rádaràda yìí, ọ̀ tí ì dá nǹkan kan mọ̀.
Ọ̀rọ̀ ilé ayé ó máa gbà fúnra. Ilé ayé gbà fúnra o.
Ọ̀wọ́ arájàlá báyìí bí. Ah, àjàwá aláàlè pààyàn bí. Ah, àmọ́ àwọn èèyàn a máa sọ tẹ́lẹ̀ náà o. Èmi ní ìgbàgbọ́ èmi a máa gbé ẹlẹ́nu sọ́hun o. Wọ́n lárísìkí wa, àwa tá ń bá rìn, wọ́n ní ní fi ń sowó, ní fi ń kó gbogbo nǹkan jọ.
Àbí?
Àtẹnujẹ ọjọ́ wa náà mọ nǹkan kan. Àmọ́ pẹ̀lú gbogbo ohun tójú wá rí yìí, ah, ó jẹ́ kí n mọ̀ pé ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbin, ìsàlẹ̀ ọ̀rọ̀ Àjàlá lẹ́gbin.
Owó ká má parọ́, ojú tó náà dojú ọ̀daràn. Àmì gbà mí tó bá dúró tì mí, tó bá wà pẹ̀lú mi báyìí, tó bá fi tó mọ́ mi báyìí, ẹ̀rù máa ń bà mí ni. Ìmọ̀ ká má parọ́, ojú tó náà dojú ọ̀daràn.
Ọláyan. Àjàlá ṣe mẹ́wàá.
Ẹ máa lọ.
Ó ti dèrò kiri mọ́ ń jẹ́.
Já lọ.
Èwo ló tún rò? Ṣé Ọláníyan Àjàlá ti lọ.
Ọgbọ́n ọlọ́gbọ́n kíjà pàgbà ní wèrè. Ẹni tó jí sí kòtò, ó kọ́ra yòókù lọ́gbọ́n. Àkóbá alábá kò bá ní jẹ́ tiwa o láyé.
Ta ni mò ń wò yìí?
Àdìó di o. Àdìó mò ń rú.
Ẹ̀yin ọ̀rẹ́ mi.
A máa kújọ́ mẹ́ta kẹ.
Bọ́palẹ̀ tí ń bọ̀.
Ọjọ́ kan pẹ̀lú bọ́pálẹ̀ tí ń bọ̀.
Wo àlọ́ ọkọ̀ Àjàlá màlá tí ń bọ̀. Ó pọ́ ọmọlọ́mọ sínú oko.
Àjàlá èwo?
Àjàlá olóyè ni.
Àbó ò tí ì gbọ́ ni.
Pé kí ni?
Àjàlá ni ó pa odi èèyàn sínú oko rẹ̀, ó tún wá bò ó mọ́ bẹ́ẹ̀.
Ó tún wá rí nǹkan tí ó bá ṣe pé baálẹ̀ wa ó ya oníjẹkújẹ olójú kòkòrò olè. Ṣérú Àjàlá tó ń gbèsè kọ́lẹ̀ fún wọn ló yẹ kán fi joyè ìlú. Òrírò èmi bí èmi kò sọ́kọ́. Mo tó láti joyè àbí.
Àbí ọ̀rẹ́ mi, èmi tó jẹ́ pé mo dá mo dùn wò tó tó báyìí, ṣé kò yẹ kí irú baálẹ̀ mọ̀ pé èmi lóye tọ́ sí?
Ẹgbẹ́ yín ọmọ yẹn mọ́ sọ̀njọ́ yóò bá fúrọ́ bá yín.
Kọ́lápọ̀ awù
Ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀.
Só tó bá òun ni.
Dákun bá ń gbé fìlà mi ó jẹ.
Ẹ ní ẹ̀kọ́ pínpín.
Èmi lóye kàn.
Oyè kún ẹ lóòótọ́, ó yọ lára ẹ, ẹ ṣàjà lọ.
Àdìó.
Àdìó dàbọ̀.
Mo rí ọ ná.
Ọmọ yóò rú.
Abẹ́ ẹ̀ máa ríyàn kíní burúkú yìí. Ó lóun fẹ́ joyè yìí tó ṣe pàkọ́ bí pàkọ́ mùjẹmùjẹ, ó lóun fẹ́ joyè. Kò ní dáa fún yín. Ilẹ̀ bàbá ẹ̀ ní ọ̀wá máa joyè ń bẹ kà á dáa fún yín.
Ara rọ̀ ògúlù tí ẹ ti wá bọ́nú mi báyìí. Ṣé bọ́ọ̀ pọ̀ máa yáláyà fa ni? Bó ṣe fáyà mi, èmi náà ti bá fi nǹkan tí ó máa bá fà á lẹ̀lẹ̀. Ọ̀ pẹ́ lẹ́wọ̀n jọ̀bọ lọ. Tó bá ti wá dẹ́wọ̀n, kó lọ máa fá àwọn ayaláya káàkiri ńbẹ̀. Bọ́ bá ti wá bọ́nú eléyìí, ń túbọ̀ wá mi lẹ̀lẹ̀. Bí mo ti nífẹ̀ẹ́ rẹ tó, ọwọ́ á mọ́ aya tó sọ pé mo jìyà jìṣẹ́ lórí rẹ ni kí n tó rí fẹ́, ọwọ́ abẹ́ fún labàtà ọyọ̀ bẹ́ẹ̀ tì. Kí ni ìṣẹ̀ ń sọ gan? Wo ibi tó kù sí lọ dé o. Èmi ẹ̀ka fún ara mi.
Àwọn àgbà bọ̀, wọ́n ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dálẹ̀ Ifẹ̀. Lójú tèmi o, ikú Àjàlá ń jọ̀gẹ̀dẹ̀, ó ń rèdí, kò mọ̀ pé ohun tó dùn ló ń pa ni. Ṣèbí gbogbo wa la mọ̀ pé Àjàlá kọ́ ló pààyàn, ṣùgbọ́n ìwà ọ̀kánjúà gbígbáya láya ló ṣe àkóbá yìí fún. Ọ̀pọ̀lọpọ̀ tí owó díẹ̀ bá ti dé ọwọ́ wọn, nǹkan oníkan báyìí ní mọ́ ń wù wọ́n. Bólóṣèlú bá ti lówó díẹ̀, lágbára díẹ̀, bíi kó gbaya ọmọ ẹgbẹ́ rẹ̀ ni ó mọ̀ ṣe. Ẹ̀kọ́ ńlá wá leléyìí jẹ́ fún gbogbo wa o. Bọ́lọ́run bá fún ọ lọ́lá, bó bá fún ọ lágbára, má fi yan ọmọnìkejì rẹ jẹ. Àkóbá ìdéédéé rìn, òun àti nǹkan níjọ ń wá. Ikú èdèdè pani, ayọ̀ ní pànìyàn. A ní rógun àkóbá o, àkóbá ò ní jẹ́ tiwa o.